Ṣé bí wọ́n ló ní kí n kúnlẹ̀ síbi pé ó fẹ́ ṣe nǹkan fún mi? Ìgbà tó mọ̀ pé ó fẹ́ lọ rí nǹkan mọ́lẹ̀, wáì tó rí mọ́lẹ̀ tó fi wá ní pé kí n máa kúnlẹ̀, ṣé mo pẹ́ sí àmà ro mi ni?
Àmọ́ ìdí àárín nǹkan mọ́lẹ̀ bíi ti báwo? Mi rí nǹkan kan mọ́lẹ̀. Àdá yìí náà la fẹ́ fi ṣiṣẹ́ tá a fẹ́ ṣe. Òun ni máa fi sín gbẹ́rẹ́ sí ẹ lórí.
Ah, ní sùúrù, ṣé tó bá ń dí ẹ̀ṣọ́ kó máa dí rẹ̀ ni? Èwo ni yẹ̀yẹ́ olórí burúkú wàá fàdà sí gbẹ́rẹ́ sí mi lórí ara? Ṣé òun wáìnì mi ni?
Wáìnì báwo?
Omi nẹ̀.
Wáìnì kẹ̀.
Ah, bọ̀bọ́ èmi ni o. Kí ló tó ṣe kúkú kún mi? Ó ṣe kúkú sọ mí di Baṣọ̀run Gáà, kó gé mi lékiri lékiri, kó máa pín ẹran mi káàkiri. Ó máa dájú lọ́mọkùnrin o. Wàá fi àdá, wàá fi sín gbẹ́rẹ́ sí mi lára. Ó mú bíléèdì gandé gan, mo dúró débi tá a máa wá sọ pé àdá. Ṣé o gbádùn? Ṣé tó bá ń di ẹ̀, ṣó yẹ kó dira ẹ ni? Ah, tó bá tiẹ̀ wá jẹ́ pé inú fíìmù náà ló ti kọ́ bọ́n ṣe ń sín gbẹ́rẹ́, ṣé bí àwọn alápìnni Lálùdé àti Dìgbòlùjà, ṣé bí wọ́n ṣe ń sín gbẹ́rẹ́ fáwọn èèyàn nínú fíìmù nìyẹn? Mo bí ẹni o kò dá mi lóhùn.
Ìbíyẹmí, bí wọ́n ṣe máa ń sin náà nìyẹn. Ó máa tún bẹ̀rẹ̀ wàhálà ẹ nìyẹn. Fact, 201.
Mo kú o.
Ìbíyẹmí, why you shout? Kí ló tún dé? Kí ló dé?
Gbẹ́rẹ́ 201 pẹ̀lú àdá. Ah, mo kí yín o, Reverend King apààyàn.